أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله سبحانه وتعالى فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وبعد، Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run tí ó ṣe wá ní Muslim. Atọrọ àlékún kí àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni tí Ọlọ́run bá lékè ọlá rán láti jẹ́ sábàbí ìmọ̀nà fún gbogbo àgbáńlá ayé. Ìkẹ́ Ọlọ́run náà kó má dúró lórí ànábì nìkan, kó máa lọ bá àwọn ará ilé ẹ̀, àwọn sọ̀hábà ẹ̀, àti gbogbo àwa mùmínì mùmínà tá ń tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam títí di ọjọ́ tí ẹ̀mí tó wà lára wa yìí ò ní ṣe wá láǹfààní mọ́, títí di ọjọ́ tí àwọn ọmọ wa tá a bí tí wọ́n ní láǹfààní kankan tán fẹ́ ṣe wá, illa man atallaha bi qalbin salim. Àfẹni tó bá padà sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ẹ̀mí òdodo, ẹ̀mí tó mọ́, ẹ̀mí tó lálàáfíà. Abẹ́lọ́run bá lékè ọlá, bó bá di ọjọ́ náà, Ọlọ́run má fi wá sínú ìdààmú, má fi wá sínú wàhálà. A kí gbogbo àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ibi tí Ọlọ́run bá lékè ọlá tó ní kí orílẹ̀-èdè yìí kí ó wà lọ́wọ́ yìí. Àsìkò tá a wà yìí, ó béèrè fún kálukú wa ká ronú jinlẹ̀ dáadáa. Ó béèrè fún kí kálukú wa ká padà sẹ́yìn, ká ronú bí tá ti ń bọ̀, ká wo bí tá a dé lénìí, ká sì máa ronú síbi tá a ń lọ tó bá dọ̀la. Ó béèrè fún ká ṣàdúrà púpọ̀ fún ìdúróṣinṣin orílẹ̀-èdè yìí. Ó béèrè fún ká bẹ lọ́hùn gan fàlàáfíà orílẹ̀-èdè tá a wà yìí. Ó béèrè fún pé kí kálukú wa ká pa ẹ̀mí wa pọ̀ lórí bí orílẹ̀-èdè wa bó ṣe máa ní ìdàgbàsókè. Ó béèrè fún kálukú wa ká pinnu in tí ò ní jẹ́ kí gbogbo àwọn ọrọ̀ ajé wa àtàwọn dúkìá ìlú yìí tí ò ní jẹ́ ó bàjẹ́. Ó béèrè fún. Abẹ́lẹ́ wọn balẹ̀ kí ọlá, níbi tí wàhálà yìí dé yìí, Ọlọ́run bá wa dá dúró bẹ́ẹ̀. Níbi tí ìpànìyàn dé yìí, Ọlọ́run bá wa dá dúró bẹ́ẹ̀. Ibi tí ká bà dúkìá ìjọba jẹ́ àti dúkìá ara wa tó dé yìí, Ọlọ́run bá wa dá dúró. Gbogbo iyejú àwọn èèyàn tí inú ń bí, Ọlọ́run kó má ṣe fún kálukú ní sùúrù. Gbogbo tó ń bí kálukú wa nú, Ọlọ́run kó má ṣe tù wá lọ́kàn, Ọlọ́run kó fi wá lára balẹ̀. Torí pé Yorùbá sọ pé bí ọ̀dẹ̀ ò dùn, bí ìgbẹ́ nílùú rí, bí ìlú wa bá rí bó ṣe rí tí ò sí ìfọ̀kànbalẹ̀ tó dúró lórí ká gbégi dínà lénìí, ká gbégi dínà lọ́la, àárín wípé ọkàn kálukú wa náà ní balẹ̀, a ní lè lọ ibi tó wù wá lásìkò tó wù wá, a ní lè ṣe tó wù wá lásìkò tá a fẹ́. Ìyẹn ló jẹ́ kó bùkátà sí ká ronú dáadáa lórí pé kí ni tó lè jẹ́ àlàáfíà ló tá a wà yìí. Ọlọ́run bá lékè ọlá kó má ṣàì bá wa fi àlàáfíà síbẹ̀, kó fi wá lọ́kàn balẹ̀, kó má dà wá láàmú. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lénìí, n ta fẹ́ wò tó máa jẹ́ kí kálukú wa ká lè ronú jinlẹ̀ dáadáa sí n tó ń ṣẹlẹ̀ sí wa, tá dẹ̀ lè jẹ́ ká mọ ibi tá ń lọ.
Mo pe àkọlé ẹ̀ ní Bitnatul Ghani intiqamun li ju'il faqir. Ẹni tí ó sọ ọ̀rọ̀ yìí nínú àkọsílẹ̀ kan, à ń pè àfáà wa náà ní Mustapha Lutfi Al-Manfaluti, ìkan nínú àwọn àfáà àgbà ní Misra ní Egypt. Ọlọ́mọba ọlá kó má ṣàbá wa fi ìka kún ìkẹ́ àfáà wa náà. Nínú ọ̀rọ̀ wọn kan tí wọ́n kọ, à ń pè tírà yẹn ní Al-Abarot. Nínú ẹ̀ wọ́n kọ nǹkan kan síbẹ̀, wọ́n kọ mọ̀kọ́lá kan síbẹ̀, Átíkù kan wà nínú ẹ̀, wọ́n pè ní Ainal Fadila, pé ibo la ti lè rí dáadáa, ibo la ti máa rí dáadáa. Bórílẹ̀-èdè wa ṣe wà yìí lénìí, ibo gan ni dáadáa wà? Ṣé lọ́dọ̀ olówó ló wà ní? Ṣé lọ́dọ̀ olóṣèlú ló wà ní? Ṣé lọ́dọ̀ àwọn olùṣòwò ló wà ní? Ṣọ́dọ̀ àwa ọ̀dọ́ ló wà ní? Ṣọ́dọ̀ àgbàlagbà ló wà ní? Ṣọ́dọ̀ ọkùnrin ló wà ní? Ṣọ́dọ̀ obìnrin ló wà? Ibo la ti lè rí dáadáa tá à ń wá? Torí pé n tó bọ́ sọnù lórílẹ̀‐èdè yìí kò ju pé ta lẹni ire, ta lè yan re, ta lẹni tó dáa, ta la fojú jọ, ta ló lè bá wa ṣe, ta lọ́lọ́run lè lò sábàbí. N tó dá wàhálà alẹ̀ lórílẹ̀‐èdè yìí nìyẹn. Torí pé gbogbo orílẹ̀-èdè àgbáyé tó kù tọkàn wọn balẹ̀ tí ò sí wàhálà àti ìpayín kékeré irú eléyìí tí àwa ń dojúkọ lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí, n táwọn náà ní ń bẹ̀ òun lè yan re táwa ò ní bí. N tí wọ́n ní ń bẹ̀ láṣáájú tó dáa táwa ò ní bí. N tí wọ́n ní ń bẹ̀ òun ni àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ìlú wọn táwa ò ní bí. N tí wọ́n ní ń bẹ̀ òun ni àìní tá ń pè ní ànàníyà, pé kí gbogbo kíní ìṣàjẹ́ tèmi nìkan tí ò ronú tẹlòmíì mọ́ tiẹ̀. N táwọn ní ń bẹ̀ nìyẹn táwa ò ní bí tó dá wàhálà lẹ̀. Àwọn táwọn wá ní tó bọ́ sọnù lọ́wọ́ tiwa yìí, ibo la ti fẹ́ rí? Àáfàá yìí nínú ọ̀rọ̀ yẹn, ó wá ń wá nǹkan yìí lọ́jọ́ kan, ó kú òǹlé, ó ń wá káàkiri. Ní tó bọ́ sọnù lọ́wọ́ tá à ń wá káàkiri tá à rí. Arákùnrin wá jáde ńlé, ó ń wá lọ. Ìgbà tó wá ń lọ, ó wá débi ojú wíńdò ilé kan, ẹnìkan wá ń sunkún bẹ̀. Ẹni yẹn fi ọwọ́ di inú mú pé inú ń rún òun, inú ń rún òun, ẹgbà àwọn inú ń rún wọn fóun lóògùn inú ń rún. Arákùnrin wá yọjú síbẹ̀ pé a ẹni tó ń ké yẹ fún ní oògùn inú tó ń rún. Wọ́n wá ní à ń tó ń rún nú òun ni wípé kò jẹun láti bí ìjẹta. Àìjẹun láti bí ìjẹta tí ò jẹun yẹn ló jẹ́ kí inú máa rún. Olùdá ó túmọ̀ sí pé oògùn inú tó ń rún yẹn òun ni kó jẹun. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Arákùnrin yẹn kó ń bẹ̀, ó ń lọ. Ìgbà tó rìn síwájú díẹ̀, ó tún débi ilé kan, ẹnìkan náà tún ń sunkún bẹ̀ pé inú ń rún òun. Inú tó ń rún ẹnìkan bíi náà, ó wá ya bẹ̀. Kí ni tó ń rún eléyìí náà nú ẹfun lóògùn? Wọ́n ní tó ń rún nú òun ni wípé ó jẹun ó yó jù. Bó ṣe wá yó jù bámú yẹn, àìlọlẹ̀ tí kun ẹ̀ ò lọlẹ̀ látara gbogbo ohun tó jẹ, òun ló ń rún nú. Àfáà yìí olófi wá sọ ọ̀rọ̀ yẹn pé bitnatul ghani, inú tó ń run olówó yìí tó jẹun jù yìí, torí pé gbà tóun lówó ló lè jẹun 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 tí kun ẹ lé débi tí nǹkan yẹn ò lọlẹ̀ lára ẹ̀ tó ń run nú. Pé inú tó ń run olówó yìí, intiqamun li ju'il faqir, ebi tó ń pa aláìní yẹn ló jẹ́ kí inú máa run eléyìí. Ebi tó ń pa aláìní yẹn ló jẹ́ kí inú máa run olówó yìí, torí pé gbogbo ń tóun jẹ sínú ikùn tiẹ̀ tí kùn yẹn wú bámú tí ò lọlẹ̀ tó ń dà láàmú tí inú fi ń run yìí, ká sọ wípé kò jẹ́ tó bẹ́ẹ̀ ni, tó jẹ́ níwọ̀nba, tó wá gbé yìí tó kù lọ sọ́dọ̀ aláìní tébi ń pa yẹn, àwọn méjèèjì nínú ò ní run. Ẹni tébi ń pa tínú fi ń run á yó, inú ò ní run mọ́. Ẹni tó jẹun yóò jù tínú fi ń run òun náà, òun náà ikùn àmọ́ wọ̀nba, inú yẹn ò ní run mọ́. Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ òun ni wípé ẹ rí wípé Nàìjíríà lásìkò tá a wà yìí, kò sẹ́nì kankan tọkùn ẹ̀ balẹ̀. Gbogbo àwọn tí wọ́n ní pátá, tí wọ́n jẹ́ olówó, tí wọ́n nífọ̀n, tí wọ́n lè kánná, tí wọ́n ní billions, tí wọ́n ní jù bẹ́ẹ̀ lọ, ọkàn wọn ò balẹ̀. Gbogbo àwa náà tá a já láìní, tá a ní nǹkan kan, ọkàn tiwa náà ò balẹ̀. Ẹni tí òfin kálukú wa lọ́kàn balẹ̀ òun ni tó ṣẹlẹ̀ sáwọn méjèèjì tá a mú wáyé.
Àwọn tí wọ́n ní lọ́wọ́ tí wọ́n lè tọ́jú àwa tá à ní, wọ́n kó kinní yẹn sọ́dọ̀ wọn. Bó ṣe wá wà lọ́dọ̀ wọn yẹn, ọkàn wọn ò balẹ̀. Àwa tá à ní, òṣì ara wa ó kó wa síta bí ọmọjọ́ mẹ́jọ, ó sọ ẹni tí kìí ṣe tọ́ọ̀gì di tọ́ọ̀gì, ó sọ ẹni tí kìí ṣe olè di olè, ó sọ ẹni tó jọmọlúàbí jẹni tí di ẹni tí kìí ṣe ọmọlúàbí mọ́. Ẹni jọ ọ̀yàn wá padà di ẹranko. Ẹni tó jẹ kó hùwà tó dáa, ó bẹ̀rẹ̀ sí ní hùwàkúwà. Ẹni tá a mọ̀ lóníwà pálapàla lánàá bẹ̀rẹ̀ sí ní hùwà pálapàla. Ẹni tó wà lọ́dọ̀ tiwọn tí wọ́n kó pamọ́ tí wọ́n kó jáde yẹn, tọkàn wọn fi balẹ̀ yẹn, tí wọ́n bá kó jáde sọ́dọ̀ àwọn tí wọ́n ní ni, ọkàn kálukú á balẹ̀. Ọkàn kálukú á balẹ̀. Ẹni tí ò fi wá lọ́kàn balẹ̀ nìyẹn. Látara àárín àjò tọkùnrin wa ń bá lọ yìí, ó wá yà ní àwọn ibi márùn kan. Àwọn ibi márùn tí ọkùnrin yẹn yà lórí ìrìn àjò ẹ̀ yẹn, òun ni mo fẹ́ kí kálukú wa ronú sílé ní gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ká wá lọlé, ká lọ digest ẹ̀, ká dẹ̀ jíṣẹ́ fáwọn tí wọ́n sì ń bí. Bóyá tá a bá lè wá àwọn nǹkan márààrún yìí rí, bóyá lè di wa, bóyá dáa. Alákọ̀ọ́kọ́, arákùnrin ó lọ sí Hawanaitu Tujar, ó lọ sọ́dọ̀ àwọn olùṣòwò, ó lọ ọjà, ó lọ wo bí wọ́n ṣe máa ń ṣòwò, bí wọ́n ṣe ń ṣe ètò ọrọ̀ ajé. Ìgbà tọkùnrin yìí tó rìn lọ tó rìn bọ̀, ó ní rọ̀ àìtù tùjárọ̀ lè sọ́n fi àfùwá àbíbá ẹ̀. Ó ní tóun rí lọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n ń tajà nínú ọjà, òun ni wípé gáyàtuhum rib, ń tó wà lẹ́mìí wọn òun ni kí wọ́n ṣá ti jèrè. Báwo náà yẹ fẹ́ jèrè tó pọ̀ tí wọ́n fẹ́ kó owó lọ lé, ń tó wà lẹ́mìí wọn nìyẹn. Àwọn kì í máa rò wípé ń táwọn fẹ́ tà yìí, ń táwọn fẹ́ tà yìí, iṣẹ́ ni táwọn fẹ́ tà fún, ṣó ní agbára àti rà á, ṣówó táwọn gbélé, ṣé ó ní agbára àti sanwó yẹn, ṣé táwọn bá dín owó yẹn kù fún, ṣáwọn ò ní jèrè ńbẹ̀ ni? Àwọn kì í rò, wọ́n kì í máa ronú ẹ̀. Ń tó yẹ kán tà ní ₦50 tó ṣe pé èrè ti wà ńbẹ̀, wọ́n ti jèrè ₦10, wọ́n á wá ta kìíní yẹn ní ₦150. Wọn ò ní ronú tẹlòmíì mọ́ tiwọn. Arákùnrin wa ní ìgbà tóun wá rí bẹ́ẹ̀, òun rí wípé àwọn olùṣòwò tóun rí lọ́jà yẹn lè sọ́n fi àfùwá bèlbáì, wọ́n kàn wọ ẹ̀wù olùṣòwò ni, ṣùgbọ́n olè ni wọ́n. Ẹ̀wù tí wọ́n wọ̀ sọ́rùn, ẹ̀wù ẹni tó ń ṣòwò ni, ṣùgbọ́n olè ni wọ́n. Kí ni tó jẹ́ kán jẹ́ olè? Nǹkan mẹ́ta tọ́lọ̀ ń júwe fún wa bó yẹ kó wà lára ọmọlúàbí tọ́lọ̀ ń pàṣẹ fún ọ̀sí lára wọn. Ọlọ́run ní inna Allaha ya'muru bil adli. Ọlọ́run bá ní kí ọlá pa wá láṣẹ pé ká ṣe déédéé. Àwọn ò ṣe déédéé sẹ́ni yẹn torí wípé wọ́n ti fi ara ní. Déédéé tó wà ń bẹ̀ ni pé kán jẹ èrè níwọ̀nba, ṣùgbọ́n wọ́n jẹ èrè gọbọi, wọ́n fara ní ẹni yẹn. Wàlí ihsan, Ọlọ́run ọba béèrè pé kí a ṣe dáadáa síra wa, wọ́n fẹ́ nìyẹn lẹ̀, wọ́n ṣe dáadáa sí i, wọ́n ní lára. Wà ìta ìdòlùkùrùbà, ìta bá ní lọ́wọ́ tó ṣe pàwọ́ la ní, ìntọ́ wà lọ́wọ́ wa yẹn ká fún ẹlòmíì tí ò ní bẹ́ẹ̀ tó bá ti jálá súnmọ́ wa. Ẹni tó kò nílé ẹ̀ tó wá rajà lọ́wọ́ ẹ̀ náà ti dè èèyàn, ti dá lásùnmọ́ ẹ̀. Ó fún Ọlọ́run ọba pa wá láṣẹ bẹ́ẹ̀. Olùṣòwò, gbogbo olùṣòwò tó bá rí bẹ́ẹ̀, ń tẹ́ ẹ̀ ṣe nìyẹn. Ọlọ́run dẹ̀ pa wá láṣẹ pé ká ṣe bẹ́ẹ̀. Wà yanha anil fahsha'i wal munkar wal baghi. Ọlọ́run bá lékè ọlá ó kọ̀ fún wa pé a gbọ́dọ̀ ṣe nǹkan mẹ́ta. Alfahsha, a gbọ́dọ̀ hùwà àbàjẹ́ ní gbogbo ibi tá a bá bára wa. Wal munkar, ntẹ́mi tiẹ̀ náà kọ̀ tó mọ̀ pé tó má ṣe fún ẹ olóhùn ní dùn, má ṣe sẹ́lòmíì. Wal baghi, má ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kun, má balẹ̀ gan, má balẹ̀ Ọlọ́run bá lékè ọlá jẹ́, má ṣàbùsí fẹ́ni kankan. Albagiyu òun ni ká ọ̀pẹ́rẹ́sì èèyàn, ká wò wípé mo ní agbára lórí òwò mi, máa sì fi jẹ gàba lé ẹ lórí. Ọlọ́run ní ẹ má ṣe bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sàlá ó sọ fún wa pé mọ̀nà àmàlà nasa, gbogbo ìgbà tó o bá ti ń ṣòwò pẹ̀lú èèyàn tó ń bá yàn ṣe níbi òwò ẹ tó ń ṣe, falam yẹflimuhum, ó gbọ́dọ̀ fi òwò ẹ tó ń ṣe yẹn, okòwò ẹ tó kójọ yẹn, má fi ní ẹnì kankan lára, má ṣàbòsí fẹ́nì kankan. Ọlọ́run bá lè kí ọ ní Ànábì sọ fún wa pé ìdá àdáta wọn, bó o bá ń bá wọn sọ̀rọ̀, la yakdhibuhum, má parọ́ fún wọn. Ó ń bi ẹ́ léèrè pé ló lọ́jà yìí, ó dẹ̀ ń parọ́ fún. Ó ní hà, ó sì gba ibáyìí lọ́wọ́ mi, gba ₦50 lọ́wọ́ mi, àkóbá bẹ́ẹ̀ wá látọjà.
120 lèmi náà rà, 150 tí mo ní kó o san yẹn, ₦30 náà ní tèmi ń bẹ̀. Ó wá ń parọ́. Bí kálukú wá ṣe rí nìyẹn. Ṣó ti yé ǹsìn? Anamsa sọlá sọ fún wa pé idha wa'adahum, bó o bá fẹ́ ṣàdéhùn pẹ̀lú yàn, lam yukhlifuhum, má yapa lórí àdéhùn, má yapa lórí àdéhùn. Àwọn nǹkan wọ̀nyẹn òun ni template méjèèjì tá a fẹ́ gbé dánilẹ́kọ̀ọ́ wa tẹ̀lé ilé lórí. Áyà yẹn àtàdísì yẹn, bá a bá fi lè mójútó, àwa tá à ń ṣòwò, á rí pé ara ò ní ní ẹnì kankan nígbà tá a bá lọ rajà lọ́jà. Ẹ wà sí COVID-19, nígbà tí ọjà wọ́n, kò tí ì kó ń bẹ̀ náà títí dì sí, ó sì wọ́n bẹ́ẹ̀. Ẹ wo iye tí kálukú wa lọ rà ń bí tá a ti rà. Àwa ń parọ́ mọ́ ẹni tó wà ń ta, à ń tà á lówó gọbọi. Báwa náà bá wà ń jọba, àdájújà àwọn tó wà ń bẹ̀ yìí lọ. Alákọ̀ọ́kọ́ nìyẹn níbi tí ọkùnrin yìí tó rìn lọ. Ìgbà tó kú ń bẹ̀, ó lọ sí kòsúrò àgbìyà, ó lọ sí ààyè tí àwọn olówó tọ́lọ́run bá lékè ọlá fún lówó. Ó lọ síbi táwọn náà wà pé káwo báwọn náà ṣe ń ṣe. Ó nígbà tóun débẹ̀, rọ̀ ayélujára imma shahiyan aw mitlafan. Ó ní àwọn ìran méjì lòun bá lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ olówó. Ìran alákọ̀ọ́kọ́ ṣàyẹ̀, àwọn tó ṣe pé ahun ni wọ́n, tí n tó wà lọ́wọ́ wọn yẹn tí wọ́n ní fún ẹlòmíì. Ó ní lọ́wọ́, á dẹ̀ máa sọ fún ẹlòmíì pé òun ò ní. Ṣàánú mi, á níbo ni kí n ti ráàánú yẹn, ṣé ń tẹ́mi náà ní, ṣé mo lè fún yàn ni? Tó o dẹ̀ ní, ó lùlù bámúbámú ni mo yóò kò ronú bóyá mi ń pẹlòmíì. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ìran ẹlẹ́ẹ̀kejì tó sọ pé òun bá pàdé, òun ní mìtìláàfàn, ẹni tó ní lọ́wọ́ tí ó dẹ̀ ná owó yẹn nínú àpà, ibi tí ò tọ́ ló ná sí. Ẹni àkọ́kọ́ òun ní, ó wá tọ́jú owó ọwọ́ bò ó, ó ṣe bí ẹni pé òun ò ní. Ẹni ẹlẹ́ẹ̀kejì òun ní, kò fẹ́ni tí ò ní, ó tún wá ná nínú àpà síbi tọ́lọ́run bá lè kí ọlá òfẹ́. A organize party tí ò nítumọ̀, a bà owó nú jẹ́. A máa fi owó ra ọtí, a máa fi owó rò gógóró, a fi máa balẹ̀ Ọlọ́run jẹ́. Kò kọ̀ kó ra igbó fáwọn èèyàn pé kí wọ́n máa mu. A wá mú tán, wá bẹ̀rẹ̀ sí ní ṣìwà. Kò kọ̀ kó mú owó kó fi gbé obìnrin fáwọn èèyàn pé ẹ máa ṣayé lọ. Gbogbo àwọn bíi ìbàjẹ́ tóun máa ná owó yẹn sí nìyẹn. Àwọn tí ara ń ni, àwọn tí ìyà ń jẹ, àwọn tẹ́bi ń pa, àwọn aláìní, kì í fowó yẹn ṣàánú wọn. Ọlọ́run bá lè kí ọlá wa ń sọ fún ẹni ẹ̀yin tẹ́ ẹ lówó pé inna Allaha ya'muru bil adli wal ihsan. Ọlọ́run bá lè kí ọlá ó pa ẹ̀yin náà láṣẹ pé owó tẹ́ ẹ níyẹn, ẹ ṣe déédéé pẹ̀lú ẹ̀. Déédéé tọ́lọ́run bá ń retí lọ́dọ̀ ẹni tó ní owó ni kó fún aláìní. Tó o bá ti lè jẹ́ ẹni tó ní tó o ṣàánú ẹni tí ò ní tó wà lẹ́gbẹ̀ẹ́, o kì í ṣe onídéédé, torí pé Ọlọ́run bá rí òun ńlẹ̀ tó fi ṣe pé ìwọ ló ṣe lólówó. Ọlọ́run rí ńlẹ̀ náà tó fi gbówó yẹn fún ẹ. Owó tọ́lọ̀ ń gbé fún ẹ yẹn, ìwọ nìkan kọ́ ló ní, ìwọ àtàwọn tí wọ́n ní owó lẹ́jọ́ ní. Dúkìá tọ́lọ́run bá kó fẹ́ lòmíì, ọrọ̀ tọ́lọ́run kó fẹ́ lòmíì, ó bọ́ gbogbo òlu, òun àtàwọn ẹbí ẹ̀ nìkan sì ń dáná. Kò yẹ orí bẹ́ẹ̀. Déédéé tọ́lọ̀ ń béèrè lọ́wọ́ ẹni tó ní, òun ni kó fún ẹni tí ò ní. Wal ihsan, kó o ṣe dáadáa sáwọn èèyàn. Ọlọ́run ọba ti ṣe dáadáa sí wọ. Ẹ̀ńtọ́nà ọba sọ fún Kárúnà ní Al-Qur'ani pé ahsin kama ahsana Allahu ilayk wala tabghil fasada fil ard inna Allaha la yuhibbul mufsidin. Pé ìwọ Kárúnà, èmi Ọlọ́run fún ẹ lówó, mo ṣe dáadáa sí ẹ. Irú dáadáa tí mo ṣe sí ẹ yẹn, ṣe bẹ́ẹ̀ sẹ́lòmíì náà, ṣe bẹ́ẹ̀ sẹ́lòmíì náà. Ntọ́nà wọn béèrè nìyẹn. Ìta ìdòlùkúrùbà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní owó lọ́wọ́ tó wọ́n wà lọ́wọ́ yín, tọ́lọ́ ń kẹ́ yín dáadáa, ẹ̀ ń fìyà jẹ àwọn ẹbí yín tó wà lára yín, àwọn ọ̀rẹ́ yín tó wà lára yín, àwọn ojúlùmọ̀ yín tó wà lára yín, gbogbo àwọn tó wà ládùúgbò yín, wọn ò gbádùn tọ́lọ́ wọn bá lè kí ọlá ṣe fún yín. Ọlọ́run ní ẹ tọ́jú àwọn tó bá jẹ́ lásùnmọ́ yín. Wàyẹ́ ni anilfàṣà ìwàlmúnkàrí wàlbàgì. Ọlọ́run ní ẹ má fowó yẹn ṣe ìbàjẹ́. Gbogbo ń tẹ́ ẹ bá ti mọ̀ pé tó bá ṣe sí yín, inú yín ò ní dùn, ẹ má ṣe sí yàn. Má ra bọ́ọ̀lẹ̀, má ra ọkọ̀ lẹ̀, má ra àdá lẹ̀ pé ẹ̀yin ọmọ yẹn kú ẹ lọ́ máa dàlúrú, má ṣe bẹ́ẹ̀. Ọlọ́run fún ẹ lẹ́ni ló lè gbà lọ́wọ́ ẹ lọ́la. Àti ráwọn kan tí wọ́n ní lánàá tí wọ́n lò dáadáa, tọ́lọ́run sì gbà lọ́wọ́ wọn. So ìtorí bẹ́ẹ̀, ẹ má fi tẹ́ ẹ níyẹn bá tàwọn èèyàn jẹ́. Ọlọ́run ọba ní ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Wàlbágì, ẹ sì gbọ́dọ̀ fi ọ̀pẹ́rẹ́sì àwọn èèyàn.
Pé mo ní owó yìí lọ́wọ́, màá sì fi ọlá tí mo ní màá fi fìyà jẹ yín. Ó lè ṣe bẹ́ẹ̀ lóòótọ́, kó o fọlá tó o ní fìyà jẹ àwọn èèyàn, owó tó o ní kó o fi ní àwọn èèyàn lára. Ṣùgbọ́n rántí péjọ kan ń bọ̀ tí wàá pàdé Ọlọ́run bá àlékè ọlá lẹ́sẹ̀ ògbèjì. Torí bẹ́ẹ̀, gbogbo àwa tá a bá ní, tá a ní tá a ṣe dáadáa, tá a sì jólówó, tá a ṣe dáadáa sáwọn èèyàn, tá a ná owó yẹn fáwọn tí wọ́n já láì ní. Báwa náà bá lọ́pọ̀tunity àti gbapò lọ́wọ́ àwọn tí wọ́n wà ń bẹ̀ yìí, tá à ń wò wọ́n pé wọ́n ṣe dáadáa sí wa yìí. Bá a bá gbapò lọ́wọ́ wọn, báwa náà ṣe máa rí nìyẹn, tó ráwa náà ò dáa. Yorùbá sọ wípé ẹni tó sọ fún wa pé ẹ jẹ́ ń jọba, tí n bá ti jọba, máa máa pa màálùú fún yín lójoojúmọ́. Wọ́n wá ń wò pé ẹ máa jẹ́ ó jọba lóòótọ́, ó mà ní tóun bá débẹ̀ ojoojúmọ́ lòun á máa pa màálùú fún wa jẹ. Olóbì wa ń kọjá lọ, àwa bẹni yẹn pé ẹ robì fún wa ká fi panu. Olóbì bá wọ̀rọ̀ obì là ń sọ yìí, ẹ̀yin ẹ jẹ́ kí n dọba náà, màálùú ni. Ẹni tó robì tì kò ní pa àkùkọ adìẹ, ẹni ò lè robì ò ní pa adìẹ. Ìwọ tó o ní owó ládùúgbò yín ní community tó wà, owó yẹn dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, transformer wọn bàjẹ́, owó tí Ọlọ́run kó fún ẹ ra transformer 10, ó wá ní o ò ní rẹ yọkan fún wọn, ìwọ nìkan dẹ̀ ń dágbádùn, òun dákan náà nulẹ̀. Àwọn ènìyàn sì rí ẹ bẹ́ẹ̀ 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 Ọlọ́run kẹ́ ẹ nì, ọ̀nà àdúgbò yìí ò da, agbára wà fún ẹ níwọ nìkan tọ́lọ́run kẹ́ láti da ọ̀dà sórí títì àdúgbò yín tá a máa dán lálálá. Ò ṣe bẹ́ẹ̀ tí tọ́lọ́run bá sì kẹ́ ẹ nírú kẹ́ ẹ bẹ́ẹ̀. Ẹ rí ìtumọ̀ ẹ̀ ní pé ńjọ́ tí wọ́n náà bá láǹfààní àti di gómìnà ìlú yìí, ò ní ṣe dáadáa, ò ní ṣe dáadáa. Sòtórí bẹ́ẹ̀, gbogbo àwa tá a ní ẹ̀jẹ̀ á lọ yídà dáadáa déédéé tọ́lọ̀ ń béèrè lọ́wọ́ wa nìyẹn. Ká má ṣèbàjẹ́ tọ́lọ̀ ń sọ fún wa nìyẹn. Àṣẹ tọ́lọ̀ ń balẹ̀ kí ọlá pa wa nìyẹn. Bá a bá ń bá àyàn ṣe tánà bí júwe fún wa tó ní ká má ṣàbòsí òun nìyẹn. Bá a bá ń bá àyàn sọ̀rọ̀ tánà bí ní ká má parọ́ òun nìyẹn. Bá a bá ń ṣàdéhùn fún àwọn èèyàn tánà bí ní ká mọ̀ṣẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Bó o bá ti lè ṣe bẹ́ẹ̀ tó sì péré lólówó, ò yìí ṣèyàn dáadáa. Nínú àwọn tí wọ́n jẹ́ kí ìlú yìí dáa nìwọ náà wà. Ẹlẹ́ẹ̀kẹta, arákùnrin ó kú ńbẹ̀, ó lọ sí majalisu siyasa, ó lọ sọ́dọ̀ àwọn olóṣèlú tó dáa. Ńgbà tí mi ò rí tí mò ń wá lọ́dọ̀ àwọn olùṣòwò, ààrí lọ́dọ̀ àwọn olówó, ààrí káàkiri, ó yẹ ká lè lọ́dọ̀ olóṣèlú torí pé ọ̀dọ̀ tí wọ́n ní ọ̀rọ̀ gbogbo ayé wà. Arákùnrin nígbà tó ń débẹ̀, ra'aytu anna al-mu'ahada wal-ittifaq wal-qa'ida wash-shurta alfáàdùn mutaradifa ma'naha al-kadhib. Ó ní tóun bá ń bẹ̀ ni òun rí wípé gbogbo nǹkan pátápátá làwọn fún ní ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́dọ̀ tiwọn. Òun bá al-mu'ahada, kájọ ṣàdéhùn pé bá a ṣe máa ṣe kíní ní agreement, nǹkan yìí àti panupọ̀ pé bá a ṣe fẹ́ ṣe nì. Wal ittifaq, a wò pé wàhálà wà, àwa ní settlement. Ṣe mọ̀ pé tá a bá settle conflict tó bá wà, nǹkan kan la máa ní resolution pé kíní ìlàjọ máa ṣe. Ó ní bá a bá tún ba débẹ̀ náà lọ́dọ̀ olóṣèlú. Wal-qaida, principle, pé principle lélẹ̀, òfin ní ìlànà ní àtètò tá a fẹ́ fi ṣe kínní tá a bá jọ sọ láàrin wọn. Ẹ lẹ́yìn yẹn, wàṣàrùtù àti májẹ̀mú àdéhùn tá a bá ní. Alfáàdùn mutaradifa. Ṣẹ́rí gbogbo àwọn kìíní àwọn olóṣèlú wọ́n rí gẹ́gẹ́ bí grammatical jargons, ma'anaha alkadibu, ìtumọ̀ ẹyọ kan ní gbogbo ẹ̀ ní lọ́dọ̀ wọn, irọ́ nítumọ̀ gbogbo ẹ̀ lọ́dọ̀ tiwọn, irọ́ nítumọ̀ gbogbo ẹ̀. Ẹ wá wò, èwo làwọn olóṣèlú wa tí wọ́n wà ń bẹ̀ yìí sọ fún wa lánàá kí wọ́n tó débẹ̀ lénìí tí kì í ṣe rọ̀? Ṣé wọ́n sọ fún wa ńgbà tá a fẹ́ dìbò fún ọ páwọn máa bá wa ṣe ọ̀nà wa? Ọ̀nà wo la wá rìn nínú ìlú yìí sí tó dáa? Wọ́n sọ fún wa pé ká fọkàn balẹ̀, owó epo máa lọ ọlẹ̀ táwọn bá débẹ̀. Ṣé bówó epo ọ̀hún ló ń lo òkè yìí? Ṣé báyìí nísìn wọ́n sọ fún wa pé táwọn bá débẹ̀, ẹ má wọrí, iná yín á máa tàn. Ṣé bí wọ́n débẹ̀ tán níná wa ò tàn mọ́ yìí? Ó ṣe báyìí nísìn, ṣé bọ́ sọ fún apá máa rómi tó dáa mu? Ṣé bóun ní kálukú di water corporation nù ilé ẹ̀? Gbogbo ẹni bá fẹ́ tanná lé ẹ̀ sìn, àbí kó o di ẹnjìníà tó mọ náà ṣe.
Bó o ṣe sólà wà ní jẹnẹrétọ̀ tó ń ṣiṣẹ́. Gbogbo wọn tó bá fẹ́ lómi, bó o gbẹ́ kànga àfi kó o drill bọ́ o. Bó o bá ti ṣe bẹ́ẹ̀ ló kó o lọ odò abúlé yín àbí kó o máa lọ pọnmi lọ́dọ̀ àwọn tí wọ́n ní. Bẹ́ẹ̀ kọ́ làdéhùn tí wọ́n bá wa ṣe. Gbogbo tí wọ́n bá wa sọ ńgbà náà lọ́hùn di rọ́. Ó di rọ́. Ẹ̀rí àfáà yìí wá sọ wípé lẹ́yìn tóun rí yẹn tán pé gbogbo nǹkan táwọn bá sọ láyé wọn irọ́ nìtumọ̀ ẹ̀. Ó lẹ́yìn tóun rí yẹn tán, nǹkan kejì tóun tún rí, rọ̀ àyètú anna àdá àdúwò líl ìsàn àlè ìsàn. Òun rí wípé ọ̀tá tó lágbára jù téèyàn ní láyé èèyàn náà ni. Àṣetánì kọ́lọ̀ tá a wá o, ṣé ẹ mọ̀ pé Ọlọ́run sọ fún wa náà Al-Qur'an wípé inna shaytana lakum aduwwun mubin, pé Ọlọ́run ní èṣù tẹ́ ń wò yẹn ọ̀tá yín tó fojú hàn gbangba ni. Ẹ máa wò Mustapha Lutfi Al-Manfaluti, ó wá sọ fún wa pé èṣù tá a fojú rí làṣetánì. Àrírí àbáṣe wà níta lórí èṣù yìí. Ṣẹ́rẹ́gbẹ́ àwọn ilé ìtẹ́ nílẹ̀gbẹ̀ẹ́ ilé yìí tẹ́ nǹkan pẹ̀lú lórí tẹ́ ń pè lóṣù yẹn, àṣetánì kan sàn àṣetánì Ọlọ́run ní jẹ́ àrí, torí Ọlọ́run bá lè kí ọlá ní ká jìnnà sí, ó sì ní ká máa wáṣọ lọ́dọ̀ ẹ̀. Ṣe rí àṣetánì tá à ń fojú rí ní gbogbo ògbà, àáfàá yìí sọ pé èèyàn ni. Ó wá dárúkọ èèyàn méjì ń bẹ̀ yẹn. Ó ní al-insanu al-awwal, èèyàn alákọ̀ọ́kọ́ níbẹ̀ yẹn òun ni àwa tá a já láì ní the poor masses. Èèyàn ẹlẹ́ẹ̀kejì òun ni àwọn olóṣèlú. Èèyàn méjì tó wà láyé nìyẹn. Ṣe rí, ó wá ní àwọn olóṣèlú yẹn àwọn ni ọ̀tá tọ́lọ́wọ́n bá gbé kalẹ̀ fún gbogbo àwa tá a já láì ní. Ṣó wá rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀ báyìí? Bó bá wá rí bẹ́ẹ̀, ìtọ́lọ́wọ́n bá ń pe àwọn náà ṣàkíyèsí òun ni pé inna Allaha ya'muru bil adli wal ihsan. Ọlọ́wọ́n bá pa àwọn náà láṣẹ pé kán ṣe déédéé, kán má ronú tiwọn nìkan, kán ro tàwa náà mọ́ tiwọn. Àwa ò sọ pé owó tí wọ́n ń gbà kán má gbà mọ́, àní kán fáwa náà ń tiwa. Ẹnìkan ò ní kán má gbowó tó ń gbà, bá a ní kán má gbà jù bẹ́ẹ̀ lọ, à ń tanra wa ni wọ́n á gbà. Ṣọ́tí ẹ̀ ń sìn bí wọn ò gbà nínú owó oṣù wọn pé sálárì wa rèé, wọ́n á gbà lọ́nà ibòmíì, wọ́n mọ̀ bá ṣe máa ṣe tí kìnìyàn á wọlé lọ́nà ibi tí wọ́n fẹ́ gbà wọlé. Ṣé tí ẹ báyìí nísìn, ìyẹn kọ́ là ń sọ. Ẹni tá à ń sọ ni pé ẹni tó jẹ́tọ̀ tiwa náà kọ́ fún wa, ẹni tó ní wá lára kọ́ yọ kúrò ń bẹ̀, SARS ní wá lára kọ́ yọ kúrò ń bẹ̀, kọ́ tún wọn ṣe, kọ́ dáa, kọ́lọ́pàá dùn wò, kọ́lọ́pàá dùn rí, kí gbogbo nǹkan dáa kó lọ létòlétò. Ká fẹ́ lọ sí iléeṣẹ́ ìjọba, ká má ṣẹ̀ṣẹ̀ ní ìdí ká fọwọ́ ba wọ́ ká tó rí ń tá a lọ ọbẹ̀ gbà. A fẹ́ wọlé iṣẹ́ ìjọba, àwọn fẹ́ bá wa sáyìn kinní kan, ẹni tó fẹ́ gbé fáìlì ó gbọ́dọ̀ gbowó lọ́wọ́ wa, ẹni tó fẹ́ sáyìn ó gbọ́dọ̀ gbowó lọ́wọ́ wa ká tó rí nǹkan yìí gbà á láàfẹ́. Ẹni tá à ń sọ fún ọ ni pé ẹ má ta slot iṣẹ́ mọ́, gbogbo ẹni tó bá ń wáṣẹ́ ẹ fún wọn níṣẹ́ yẹn lórí merit, ẹni yìí mọṣẹ́ ẹ jẹ́ á fún, ẹ má tà mọ́, ẹ má gbowó lọ́wọ́ èèyàn tó bá ń wáṣẹ́ mọ́, ẹ má dara àlú láàmú, ẹ fara àlú lọ́kàn balẹ̀, ẹ jẹ́ kó sì tó wà lára wa yìí kó ń bẹ̀, kí kálukú wa náà lè jẹun nínú ilé wa, ká má dààmú káàkiri. Ìwọ̀nba ń tà ń béèrè nìyẹn, àbúrò jù bẹ́ẹ̀ lọ. Ká dénú ilé wa, ká ṣẹ́ ògiri ilé kọ́ná kí iná tàn, ká dénú ilé wa, ká ṣí omi kómi yọ, ká rìn lórí títì kínú wa dùn, kọ́kàn wa balẹ̀, kẹ́ni tó ń ṣòwò kó gbé ọjà ẹ̀ dọ́dà, kó gbé ọjà ẹ̀ dé ọjà, kó jèrè ń bẹ̀. Tó bá ti jèrè, tọmọ ẹ lè jẹun, tíyàwó ẹ lè jẹun, tọmọ ẹ lè lọléwé, tíyàwó ẹ lè fọkàn balẹ̀, tí gbogbo bùkátà rẹ̀ tó lè rí gbọ́ pẹ̀lú ìrọ̀rùn láì nira. Ìwọ̀nba díẹ̀ tọmọ Nàìjíríà ń bèrè nínú gbogbo tó wà lọ́wọ́ yín. Ṣùgbọ́n ǹtẹ́ yìí ṣe sábà kẹ́ ẹ ṣe yẹn, ǹtẹ́ yìí ṣe ni wípé a ní fún yín lẹ́tọ̀ọ́ yín, a máa fi hàn yín pé kíní yìí wà ń bẹ̀, ṣùgbọ́n a ní fún yín. Kò sígbà tí mò ní bí yàn. Ṣe àpótá bá tiẹ̀ jọ mọ̀ pé kíní yìí ò sí ọ̀tọ̀ ni, ṣùgbọ́n kọ́ńká tó máa fi hàn wá pé òun rèé ó wà, ṣùgbọ́n a ní fún yín. Tó ń dánú bí yàn nìyẹn. Ṣùgbọ́n ògbó àwọn ọ̀dọ́ tí ń bí, ẹ jẹ́ á ṣe sùúrù, ká ṣe sùúrù, ká má fi ọwọ́ ara wa, ká má fi ba ọjọ́ ọ̀la wa jẹ́. Torí gbogbo ń tá a bá bàjẹ́ lé ní ẹ̀tẹ́ ń wò yẹn, ìdùnnú tí wọ́n ní o, ẹ má rò pé inú ń bí wọn o. Ẹ rí i pé wọ́n ń bẹ̀ wá pé à ẹ má sun ilé wa jóná mọ́, gbogbo wa lájọ ní nǹkan mọ̀ṣẹ́ rí tán sọ ẹ, inú tí wọ́n ń dùn ni. Torí pé tí gbogbo ẹ bá lọ lẹ́sìn wà tá a jà mọ́, àwọn àwò pé ókè, BRT mélòó náà sun lẹ́kọ̀ọ́? Ó lè má ju 20 lọ, wọn náà sun BRT 120, 500 kú 20. Ẹnìkan nu wọn ló fẹ́ ló, ẹnìkan nu wọn ló máa gba contract wọ́n ṣe fẹ́ rà wọlé. Ẹ̀yin lẹ tún sọ́dọ̀ olówó. Iléeṣẹ́ ìjọba tẹ́ ẹ lọ sun, iléeṣẹ́ ìjọba tí ò yẹ kọ́kọ́ ju 20 million lọ, wọ́n sọ fún yín pé 3 billion làwọn máa fi kọ́. Ẹ ti sọ wọ́n dolówó, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Wọ́n á dẹ̀ sọ fún yín pé ntẹ́ ẹ bàjẹ́ yẹn làwọn rán lọ́wọ́ tí ò jẹ́ káwọn ṣe nǹkan míì. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ á ronú dáadáa wọ ọ̀dọ́. Ẹ má jẹ́ á sọra wa sóko ẹrú. Ẹ má jẹ́ kí wọ́n sọ wá di ATM tá a máa máa pa owó fún wọn, torí bá a bá bàjẹ́ aṣọra wa di ATM nìyẹn o. Ẹni tí wọ́n dẹ̀ máa máa láwọn ń túnṣe yẹn, wọ́n á ní ẹ̀yẹ́ máa wò ó sìn, ẹ jẹ́ kí ní ìlọlẹ̀ tán. Wọ́n á wá sọ válù gbogbo ohun tó bàjẹ́ pátá, ẹ̀rù á bà ẹ́ tí wọ́n náà bá gbọ́. Wàá wò pé yéè bó ṣe máa pariwo nìyẹn. Wọ́n wá ní ṣé ò sí aláàjì tẹ́ fi ń pariwo. Wọ́n náà ní wọ́n máa fi kíní ìlótó yìí, kíní ìlótó yìí. Tó ti ẹ̀ ń sìn, wọ́n á wá sọ fún ẹ pé àwọn máa bẹ̀rẹ̀ sí ní ṣe é. Wọ́n tún sọ iye ọdún tó fi máa parí ẹ̀. Ọdún tó fẹ́ fi parí ẹ̀ yẹn, ṣó ti yé ń sìn, ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé wọ́n tún ní parí ẹ̀ lọ́dún yẹn? Ìyẹn ni wọ́n á máa rán tí wọ́n fi ní ṣe nǹkan kan mímọ́. Torí ẹ̀, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á sinmi, ẹ má jẹ́ á bà nǹkan jẹ́ mọ́. Márùn-ún ní mo pè é jẹ́ ń fẹ́ yọ kan kún torí àsìkò wa tó ti lọ. Ẹlẹ́ẹ̀karùn-ún, níbi tí arákùnrin dé, ó dé ọ̀dọ̀ àwọn rìjálù díì, àwọn àfá ẹ̀sìn. Allahu Akbar. Ọlọ́run kó tún àwọn àfá ṣe. Ntọ́kùnrin lóhun ní lọ́dọ̀ àwọn àfá ọ̀dà. Ó nígbà tóun rìn lọ, tóun dọ́dọ̀ àwọn àfá, ó ní ọ̀rọ̀ ayétu, ó pa àwọn àfá ní rìjálù díì wà rìjálù sọ̀f, àwọn àfá ẹ̀sìn àtàwọn àfá àtọ́lọ́run gbé tíra fún. Ó ní ra'aytu annahuma yattajirani bil uqul fi aswaqil jahl. Òun kàn rí wípé àwọn àfáà náà bẹ̀rẹ̀ sí ní ta làákàyè jẹun ní ọjà ìmọ̀ kan. Ó lóun rí pé àwọn àfáà yattajiruna bil uqul, wọ́n ń ta làákàyè jẹun fi aswaqil jahl, ní ọjà tó ṣe pé àìmọ̀ kan ni wọ́n ń tà ń bẹ̀. Ń táwọn àfáà di Nàìjíríà ni, ń táwọn pásítọ̀ di Nàìjíríà ni. Àfáà mélòó lẹ rí tó ń lanu sọ òdodo mọ́? Gbogbo àwọn àfáà táwa mọ̀ látijọ́, gbogbo àwọn ẹni Ọlọ́run látòrí àwọn ànábì Ọlọ́run tí wọ́n jíṣẹ́ Ọlọ́run, kò sí kankan nínú wọn tó máa ń ronú pé mo fẹ́ lówó. Wọ́n yín rò ó. Ọlọ́run ló máa ń sọ wọ́n di ọlọ́rọ̀. Àwọn yìí máa rò ó. Àwọn àfáà òkè máa ń ronú pé irú mọ́tò tó lóṣèlú ń gùn yé èmi náà fẹ́ gùn. Wọ́n yìí rò ó. Agbọ́nú tàn. Kódà ẹni tó ṣojú ẹ̀ sọ fún mi, ó ní njọ́ náà àwọn wà ní Markaz lọ́dọ̀ ṣé Adam rahimahullah rahmatan wasi'a. Wọ́n láwọn wà ní tafsir inú àwẹ̀ ni. Abíọ́lá wá gbé mọ́tò ńlá yìí dé. Ó ní bàbá, mọ́tò yín rèé. Ah, bàbá ló ṣe Abíọ́lá kù náwó mi ìfẹ́. Níta afẹ́ ni pé kí wọn náà máa wá jókòó tafsir kó máa gbọ́rọ̀ lọ. N tó ní ìlọ máa fáwọn aláìní. Àwọn àfa wa tàná nìyẹn. Àwọn ànábì Ọlọ́run kọ́ là ń sọ yìí o. Àwọn àfa wa tán kọ́ wa ń kéwú lẹ̀ Yorùbá. Ṣé bẹ́ẹ̀ làwọn ọmọ kéwú wọn rí lẹ́nu? Àwa tá a jọ mọ kéwú àwọn àfa yẹn lẹ́nìí, àwa náà ti dirú táwọn tá à ń kìlọ̀ fún dà. Àtijọ́ nìkan náà, owó làwa náà fẹ́ ní, mọ́tò ńláńlá la fẹ́ máa gùn, aṣọ ńláńlá la fẹ́ máa wọ̀, àti ẹ̀fẹ́ ṣiṣẹ́ gan ká tó rówó. Kódà dúró de kọ́lọ́hún àgbà tí wọ́n máa mú wá fún wa mọ́, àdúró de mọ́. Ibi tọ́lọ́hún ti ń gbà yẹn àbí tó ti ń wà yẹn, àwa náà fẹ́ débẹ̀. Àwọn àfẹ́ ni Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀. Níbi tí ìlú wa yìí bàjẹ́ dé lẹ́nu, bá a bá sọ pé ẹni àkọ́kọ́ tó kọ́ bàlú yìí jẹ́, tá a bá fẹ́ ṣàbòsí ara wa, àwọn àfáà àtàwọn pásítọ̀ ni àwọn tó kọ́ bàjẹ́ nìyẹn. Ẹ béèrè pé dì, ẹ rí pé kò sólóṣèlú kan bí ò bá jẹ́ Christian, á jẹ́ Muslim. Kódà yìí tó ń ṣe lẹ̀mọ́pẹ̀ gan ò ní sọ pé lẹ̀mọ́pẹ̀ lòun ní gbangba. Bó bá sọ bẹ́ẹ̀, ó lè má wọlé ìbò bá gbàgbọ́tì nínú kó pe rẹ̀ ní Christian tàbí kó pe rẹ̀ ní Muslim. Àwọn tó pera wọn mùsùlùmí yẹn, mọ́sálásí kan ni wọ́n máa ń lọ, ẹnìkan lè mọ́mù wọn, ẹnìkan làáfàá wọn. Kì í tún wá ṣe pé wọ́n ní lè mọ́mù nìkan, wọ́n tún máa wá láàfáà tó já special àfáà, aláàfáà tòun nìyẹn. Àfáà yẹn a máa jóun ló ń ṣàdúrà fún, a máa ṣe oríṣiríṣi fún.
Gbogbo wọn ni wọ́n ní. Bẹ́ẹ̀ náà làwọn tó jẹ́ Christian, wọ́n láwọn wòlíì, wọ́n ní pásítọ̀ tó máa ń ṣiṣẹ́ fún wọn, tó ń ṣọ̀nà fún wọn, wọ́n ní. Ẹ wá béèrè pé àwọn ìmọ̀ọ́mọ̀ àtàwọn àfáà àtàwọn pásítọ̀ wọn yẹn, kí ni wọ́n máa ń bá wọn ará bí ìsọ̀nà? Kí ni wọ́n ń bá wọn sọ tọ̀rọ̀ wọn fi rí bẹ́ẹ̀? Ṣé kìí ṣe pé ìdá mẹ́wàá ló pàtàkì lẹ́mìí pásítọ̀? Ṣé kìí ṣe pé sàká àti sàárà ló pàtàkì lẹ́mìí àfáà? Ṣé kìí ṣe pé èyí tó pàtàkì lẹ́mìí àwọn ẹni Ọlọ́run yìí, òun ni káwọn ará bíi kan gbé mọ́tò fún wọn? Ṣé kìí ṣe pé n tó kan àwọn náà ni pé kán ra ilé fáwọn, kán sọ àwọn di báyìí, kán ṣe wọ́n di báyìí? Ṣé kìí ṣe pé bùkátà lẹ́ ń gbé sí wọn wájú? Ṣé kìí ṣe pé jọ́tẹ́ ẹ bá ní wòlímọ̀ ṣàfẹ́fẹ́ ṣe mọ́ lúdì, ẹ gbọ́dọ̀ rí wọn bẹ̀ nítorí kán lè wà náwó? Ṣé kìí ṣe pé bí ẹ bá ní kórè ṣe àbájọ̀dún ọmọdé àbí tàgbàlagbà lẹ́ ń pè wọ́n kán lè kówó wá? Ṣé ẹ bá wọn sòótọ́ ọ̀rọ̀ tán bá jókòó tì yín wájú? Ṣé ẹ sọ fún wọn jọ́ tán ti ń wá wípé constituency ibi tó jẹ sẹ́nétọ̀ sí, tó jẹ rẹ́ẹ̀pù sí, tó jẹ assembly sí, tó jẹ gbogbo tó jẹ sí, ṣé ẹ sọ fún rí pọ̀nà ọbẹ̀ ò dáa? Ṣé ẹ sọ fún rí pọ̀nà ọbẹ̀ ò tán? Ṣé ẹ sọ pọ́nà máa bí léèrè tó bá dàlùkí àmọ́ Ọlọ́run? Ẹ sọ fún yín tó fẹ́ fún yín ló pàtàkì lẹ́mìí yín. Ṣóyè ń sìn? Mò ń bá fún àkànṣe orú ọ̀rọ̀ ìjọ kan, ó ní ìmáàmù lọ́jọ́ kú ẹ, ṣé o mọ̀ pé torí tiwa lọ́lọ́run bá fi gbé sẹ́yìn lùsìkì fáàrù lẹ̀? Bí agbára wa dé nìyẹn. Gba àhàn. Ó ní ṣé o mọ̀ páwa mọ̀ ń táwọn tó kù yẹn ò mọ̀? Òótọ́ sì lóòótọ́, ṣé ká má tanra wa? Ọlọ́run ọba fún àwa ní ìmọ̀ tẹ́yìn ò mọ̀, torí pé ntẹ́yìn náà mọ̀ àwa náà ò mọ̀. Inna sa'yakum lashatta, òdodo làfáà yẹn sọ. Ṣùgbọ́n ṣé ń tá a wá mọ̀ yẹn ṣàbòsí lọ́lọ́run fi ní ká máa ṣe? Mo wá sọ fáàfáà náà pé ṣé o mọ̀ pé Ọlọ́run ní wala nas'alanna alladhina ursila ilayhim wala nas'alanna al-mursalin. Pé ha, Ọlọ́run ọba rán àwa sáwọn ènìyàn ni, Ọlọ́run á bi wá léèrè pé ṣáà jíṣẹ́. Bó o bá ti ṣàbòsí níbi iṣẹ́ tọ́lọ́run ní kó o jẹ́, òní rábọ̀ rẹ jẹ́ tó bá dọ̀dún lálùkì àmọ́. Ọlọ́run máa bi àwọn náà léèrè pé ṣé wọ́n jíṣẹ́, ṣáà jíṣẹ́ fún wọn. Báwa bọ́lá bá wá bi wọ́n léèrè lálùkì àmọ́ pé ṣáà jíṣẹ́ fún wọn. Ṣé n tó sọ yìí náà ṣó gbẹnu ẹ̀ wájú Ọlọ́run? Kó o máa sọ fọlọ́run pé àwa ní sẹ́yìn ní istighfar. Nígbà tí sẹ́yìn istighfar, òun làdúrà kan tá nàbì fún wa sallallahu alaihi wasallam pé bẹ́ẹ̀ bá ti wù èèyàn aláforíjì bí ẹ̀ṣẹ̀, ọkàn ẹ̀ wá balẹ̀ bẹ́ẹ̀. Ńjọ́ tó o bá máa kú òní rí wí. Ó bá kù sátà kó kú láyé tó bá ń ṣàbòsí wàá gbàgbé ẹ̀. Bọ́lọ́run ló ń fún ẹ wí ló fi ń wí, Ọlọ́run ló fún ẹ mọ̀ ló fi ń mọ̀, Ọlọ́run tó ní lè gbà lọ́wọ́ ẹ̀. Torí bẹ́ẹ̀, gbogbo àwọn àfáà, ẹ jẹ́ á túnra wa ṣe kí ìlú yìí lè dáa. Ebi ìlú yìí bàjẹ́ dé lẹ́nìí, bí ṣọ́ọ̀ṣì ṣe pọ̀ tó Nàìjíríà, kò yẹ kí ìlú yìí rí báyìí. Níbi ìlú yìí bàjẹ́ dé lẹ́nìí, bí mọ́sálásí ṣe pọ̀ tó Nàìjíríà, kò yẹ kí ìlú yìí rí báyìí. Ẹ wá dúró àwọn èèyàn tí wọ́n ń jáde ní iléèwé pásítọ̀ lọ́dọọdún. Ẹ wá dúró àwọn èèyàn àfáà tí wọ́n ń jáde nílé kéwú lọ́dọọdún. Ṣó wá yẹ kí ìlú wa rí bó ṣe rí? Ìlú tó bá lẹ́sìn kì í rí bá a ṣe rí. Àwa àfáà, àwa lèmọ́mù, ẹ̀yin mùfásírù, ẹ̀yin àlífà, ṣéwù ńláńlá, pásítọ̀, evangelist, gbogbo yín, ẹ̀yin lẹ bàálù ìjẹ́ tí ìlú wa fi rí bó ṣe rí. Ọlọ́run dẹ̀ máa bí lálùkì àmọ́. Torí ẹ̀ lanu sòdodo tì, torí ń tẹ́ ẹ fẹ́ jẹ. À bẹ́ẹ̀ ẹ sì ké o, nínú tàlímù tàlímù. Mẹ́fà àrùn, summa àrùn, summa àrùn. Ṣàkọ́ olùmọ̀rí ìmì ní àjílí tọ́ami. Àwọn àfáǹgbà wà lè kéékèèké tán bá kọ́ wa lórí yẹn. A ní fàárùn. Ègbé ni fún yín. Summa àrùn, olórí ibú ni yín. Summa àrùn, lẹ́ni òfò ni yín. Ṣàkọ́ olùmọ̀rí mi àjílí tọ́ám. Kọ́ wá ní kí ló ba ayé èèyàn jẹ́ tó yàn tó sọ̀rọ̀ lórí ibú kọ́ wá jó ń jẹ. Kọ́ ní kí ló ba ayé ẹ̀ jẹ́ kó jó ń jẹ. Wọ́n ti ẹ̀ wá dáa kán sọ bẹ́ẹ̀ fẹ́ni tí kì í ṣàfà. Kọ́ wá ní kí ló ba ayé àfà jẹ́ kó nítorí òun fẹ́ jẹun lọ́dọ̀ olóṣèlú, torí òun fẹ́ kọ́lé, torí òun fẹ́ ra mọ́tò, òun fẹ́ jẹ́ èèyàn, òun fẹ́ jólówó, láyé ẹ̀ fi wá bàjẹ́ ló fi lánú sọ̀rọ̀ tì fún wọn. Bá a bá bá àwọn ará bí sọ̀rọ̀ wọn á gbọ́, ṣé bá máa ń ríran sí wọn tí wọ́n máa ń wá? Táwa náà sì mọ̀ pé ìró èké ni. A pè sẹ́nitọ̀, sẹ́nitọ̀, sàálẹ̀, padà lè sàrà. Àní àṣẹ òṣè omi, a kì dáadáa. A nígbà tí mo máa jí lé ní, a mo rí rúyà kan. Ara sẹ́nitọ̀ asán sára, orí rúyà, orí rúyà. N tára sì rí yẹn ní agbára. N tí yẹn náà máa sọ lójú ẹsẹ̀ torí pé kò fẹ́ kú ni pé kí la fẹ́ ṣe. A ní kò lè. Màálù méje ni. Bàbá wa ra màálù méje yẹn lẹ̀ tá à ń wò báyìí. Tó, Allahu Akbar. A wà wá àwọn èèyàn mẹ́ta. Wọ́n á wá lọ Mọ́kà, wọ́n á lọ tàwáàfù. Bí wọ́n bá ṣe ń parí Àkọ́kọ́ tẹ́ni àkọ́kọ́ pa tiẹ̀, wọ́n á pa kínní ńlé. Má bá parí tàwáàfù kejì, tẹ́ni kejì parí tiẹ̀, wọ́n á pa kejì ńlé. Má bá wá parí tàwáàfù kẹta, tẹ́ni kẹta parí tiẹ̀, wọ́n á pa kẹta ní kú bá yẹ lórí yín. Àní èèlò ní pákéjì yẹn ni wàá bá ní 10 million, wọ́n á dẹ̀ credit account yẹn. Ṣé bẹ́ẹ̀ ń sọ bẹ́ẹ̀ fún sẹ́nitọ̀, ó ń gbọ́? Ẹ sọ bẹ́ẹ̀ náà pé ríran pé kọ́sọ̀nà àdúgbò wa, wọ́n á ṣe é. Irú ìran yẹn dà, ẹ ríran rú yẹn. Ẹ̀yin wòlíì tẹ́ máa ríran, mo pa á láṣẹ, ẹ pàṣẹ, ẹ sọ fún ọ categorically ipe nígbà tẹ́ ń sọ́nà lọ, ẹ pé báwọn ẹ̀sọ́ ní nígbà tí àwa ń ṣe àtà ń gba àdúrà lọ, nígbà tẹ́ ń gbàdúrà lọ, ẹ rí i pé kàn ṣe náà, ẹ rí i kẹ́ ẹ jẹ́ kọ́ mọ̀ pé táwọn bá ṣe náà wọ́n máa kú, wọ́n á ṣe náà kọ́ má bàa. Ẹ ríran gidi, ìran tó dáa. Kódà bẹ́ẹ̀ bá rí ìran yẹn, Ọlọ́run ló lè mójú kó omi àwọn ọ̀rọ̀ òṣì tẹ́ ẹ ti rí sẹ́yìn. Bí ọkùnrin ti ríran tí ò dáa tẹ́lẹ̀, èyí tó dẹ̀ wá rí ìdá amójúkò, Ọlọ́run lè mójúkò fún yín. Ẹ torí pé Ọlọ́run ní wàá tí mi ṣe yàtọ̀ lásán náà, tẹ́ bá ṣàìdá ẹ tún fi dáadáa tẹ̀lé, ẹ máa fà wọ́n dáadáa yẹn tẹ̀lé kí ìlú wa lè dà. Ẹ̀yin àfa àti ẹ̀yin wòlíì lẹ́gbàlú ìjẹ, ẹ bá ogun ẹ̀jẹ̀ tẹ́ wá sáré káàkiri. Àfa mi jáde tì, àfa mi rìn tì, òun náà sọ̀rọ̀ tì, kò lè dá jẹun, ìrònú bá níbi tó bàjẹ́ dé. Kódà a gbọ́dọ̀ sọ̀rọ̀ jù báyìí lọ ni. Báwọn olóṣèlú kan ṣe ń sá lọ Nàìjíríà nígbà tí wàhálà ìlú dé rẹ̀, àwọn àfáà mi náà ń sá lọ, àwọn pásítọ̀ mi náà ń sá lọ. Bí ẹ bàjẹ́ dé, olóṣèlú ń sá, àfáà ń sá, òun làwọn tó kù wá fẹ́ sá lọ. Bẹ́ẹ̀ bá wá rà àfáà tó sá, tẹ̀rí pásítọ̀ tó sá, ẹ̀rí pé ó wà lọ́wọ́ àwọn ẹbẹ́ ẹ̀kọ́, wọ́n ní private jet, wọ́n ní gbogbo ẹ̀. Àwọn akíla ní, àní tẹ́gísì, àlọ́kadà, àní kẹ̀kẹ́, àní nǹkan kan, ṣùgbọ́n náà tó máa ń jà fún yẹn ò ní fi wálẹ̀. Abẹ́lọ́run lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o, Ọlọ́run kó dúró tì wá o. Níbi ó dé yìí, Ọlọ́run bá wa dẹ́rù ẹ̀, bá wa dá làáfíà padà, bá wa dá làáfíà padà. Ọlọ́run wala la ilaha illallah. Gbogbo àwọn tí wọ́n ti lọ, gbogbo àwọn ẹbí wọn, Ọlọ́run bá wa rọ́ wọn lójú. Àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí nù wọn, bá wa ṣe wọ́n lọ́mọ àlùjánnà, má ṣe wọ́n lọ́mọ ọ̀nà. Wala la ilaha illallah. Gbogbo àwa tá a kù, Ọlọ́run má pa wá ń pa àyà o. Gbogbo ẹ̀mí àlàáfíà ara Ọlọ́run kó jogún ẹ̀ fún wa. Má jẹ́ àrà nífẹsẹ̀ sí Ọlọ́run, ibi tá a máa lọ tá a ní wálé, Ọlọ́run má jẹ́ àlọ́ ọbẹ̀. Àlàáfíà tó péye bá wa dá padà sórí ìlú Nàìjíríà. Wala la ilaha illallah. Allahumma walli umurana khiyarana wala tuwalli umurana shirarana. Allahumma walli umurana khiyarana wala tuwalli umurana shirarana. Allahumma walli umurana khiyarana wala tuwalli umurana shirarana. Allahumma aminna fi awtanina. Allahumma aminna fi awtanina. Allahumma aminna fi awtanina. Bila hawla wala quwwata illa billahi.